Àrẹ̀mú Ìbàdàn, Àrẹ̀mú Ìbàdàn, ogún ọdún, Àrẹ̀mú Ìbàdàn. Àṣejámọ́dún, ọdún ayọ̀ lọ́mọ ṣe. Ọ̀ọ́nẹ́ bá wọn ṣọdún ìbànújẹ́ lọ́lá Ọlọ́run Ọba. Mo ní bí rogorogo bá dé agbégbá oko yé Àrẹ̀mú o, bí rọ̀wúrọ̀wú bá dé agbẹ̀tẹ̀tẹ̀ owó dání. Èmi làwọn lọ́nà mórí bàbá bá mi. Àṣejámọ́dún, ọdún ayọ̀ lọ́mọ ṣe. Ọ̀ọ́nẹ́ bá wọn ṣọdún ìbànújẹ́ lọ́lá Ọlọ́run Ọba. Paramount ló rán mi wá bí. Ó ní wá bá mi kẹ́ni bí ẹni, èèyàn bí èèyàn mi. Ó ní gangan lọ́jọ́ òbí rẹ̀ o. Ó ní kó dàgbà, kó dógbó láyé, kó bá wọn tàlágbà ṣe. Ó tún ní pẹ́pẹ́pẹ́ lówú sárọ́ àtẹ̀pẹ́lẹsẹ̀ rẹ̀ ó tẹ̀nà lágbára Ọlọ́run Ọba. Àṣeṣẹ́mọdún o, ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún rẹ̀ lọ́sìn mo bá wọn ṣe lọ́lá Ọlọ́run Ọba. Làbákẹ́ Akéwì lèmi ń jẹ́ o.